Boa tarde. É com muita honra que estou aqui na casa da Ìyá Ojolá, que é De Abeokuta, que ela é responsável pelo culto de Oxopunã.
Ìyá Ojolá. De Abẹ́òkúta.
Kí màmá máa wò mí.
Màmá máa wò wọ́n, màmá ẹ máa wo kámẹ́rà.
Omolu, Obaluaê, Irilé, Exumari. Eu vou pedir para ela, vai me apresentar, vai me mostrar a casa. Vou pedir para ela rezar para alguns amigos meus, para minha Orixá, minha mãe Cacho, meu pai Dirceu Iliqueji, para minha grande amiga Ìyá Gabriela. Baba Razak. Pode falar, não? Você fala.
Màmá ó ní òun dúpẹ́ tóun wá mọ̀ yìí. Ó ló ti pẹ́ tó ti fẹ́ mọ̀ yìí láti kọ́ bí ọdún 6 sí 7 ló ti fẹ́ mọ̀ yìí. Ó ní tó ti wá mọ̀ yìí, ó nínú òun dùn gan, ó ní òun máa rí yín bá tẹ̀ pẹ́ fún wa. Ó ní òun kàn ti ń gbúròó yín lórí
Íńtánẹ́ẹ̀tì.
Nítorí íńtánẹ́ẹ̀tì. Òun ti ń gbúròó yín, tóun gan fẹ́ kó fẹ́ wá kóun wá mọ̀ yín. Mi ní ìyá ọ̀dọ̀ ìyá mi ni mo fẹ́ mọ̀ ìyá mi ní ìṣòro. Láì mo ti mọ fóònù yín ni màá ti pè yín. Mi ò ní nọ́mbà yín náà, bọ̀ máa gba nọ́mbà yín. Ó ní inú òun dùn gan. Ó ní ẹ máa ṣàdúrà fún òun àti ìyàwó òun Erinlẹ̀ àti àwọn fámìlì òun dédé. Ó ní tóun bá tún padà bọ̀ pé àwọn mú àwọn ọmọ òrìṣà òun wá, torí bàbá òrìṣà lòun náà, pé àwọn ọmọ òrìṣà òun wá, wọ́n máa mọ̀ yín, wọ́n máa rárí ọba arúwayé àti Èṣùmàrè.
Ẹ ké lólúwa.
Lọ́dọ̀ yín.
Olúwa kábíyèsí. Àgbo Elédùmarè. Èṣùgbà. Wá rí mú so gbàdé gbàdé gbàdé.
Ó ní kẹ́ gbà wọn lọ́wọ́, kẹ́ gbà wọn lẹ́sẹ̀, kóun wá sá.
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ.
Fica aqui assim, a foto. Fica parado assim, ó.
Ó ní kò dúró sójú kan ṣo. Ó ní fà ela falou, ela aceita você, filho, Aceita sua família, para todos os orixás saber sobre você, todos os aí, Exumaré, Erinlẹ̀, abençoar você e sua família.
Axé. Axé.
Tá? Ela falou, aceita você, tá bom?
Axé.
Ele chegou. Ele só fala pro Yorùbá, você fala Yorùbá. Ó ń gbọ́ Yorùbá.
Axé.